Ìwọ tó ń ṣe siyam, ẹnìkan lórí rẹ̀ dàrú, ojú ẹ̀ kántákánta, sójú tẹ fọ́ ni. Lédè Yorùbá, èébú ni gbogbo nǹkan yìí o. Sójú tẹ fọ́ ni, èébú ni o. Ó sì rí pé yájú lẹ̀, ó sì rí pé kò kó gọ́tà, ọwọ́ pọ́kàn kọsẹ̀ lára rẹ̀, ọkọ̀ lù ọ́, oníṣojú tẹ fọ́ ni. Gbogbo àwọn èébú yìí wọ́n bu ọ, wọ́n sì sọ siyam. Ọwọ́ kọ́ tẹ́lẹ̀ abẹ́nìkan tiẹ̀ pé ọ́njà ọgbọ́n lẹ́sẹ̀ lẹ́yà pé what do you mean? Tẹ́lẹ̀ kan ti tọ́ ọ́njà báyìí. Ẹlòmíràn pé òun sọ máàlì tọrọ máàlì ní òrìnú tí ò ní bí abẹ́ gbọ́ àwọn àṣàkáṣà wọ́n kàn lù ọ́ pa torí pé ńgbà tó ń wo pé bóyá ẹni tó lè mú ni ẹsẹ̀ kan ló ń gbọ́ lọ́ba dàlù kìyàmà. Èèyàn máa ṣe jẹ́jẹ́, kìí ṣe torí pé èèyàn lágbára o, èèyàn máa ṣe jẹ́jẹ́. Ẹ̀kọ́ ló ń gbọ́ lẹ́nu ànábì sallallahu alaihi wasallam. Tẹ́nìkan bá bú ọ àbótí ẹ̀pẹ́ ọ níjà. Falyaqul, ntọ́ sọ ni pé inni sa'im, inni sa'im, dájájú èmi ṣe siyam, dájájú èmi ṣe siyam. Ó wí lẹ́ẹ̀mejì. Al-Hafiz Ibn Hajar rahimahullah wọ́n ní kí ni túmọ̀ tí wọ́n fi sọ pé kó sọ lẹ́ẹ̀mejì? Wọ́n ní wíwí ta alákọ̀ọ́kọ́ ọ̀ràn ara rẹ létí torí gbàgbé wà, gbàgbé wà. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó tọ́ níjà tó bú ọ, ọ ń sọ fún pé à èmi náà ń ṣe ẹran rírọ̀ o. Actually, tí ọba pé mò ń sọ sùyàm, ọba mọ̀ pọ̀ kọlù yàn. Tí ọba sọ sùyàm náà má jà o, àmọ́ bí kéèyàn sáfi kìlọ̀ fún yàn pé wo èmi náà ń ṣẹran rírọ̀ o. Aha, torí ẹran tó bá fà títí tí ọjà ni wọ́n ń pè náàmà. Ẹ̀rù ọba pé a mo tiẹ̀ dúpẹ́ tọ́jú àsìkò Ramadan pẹ̀lú ntarakùnrin sọ mí máa tó lè ṣẹlẹ̀. Aha, inni sa'im, inni sa'im. Kí a ṣe tọ́ lọ́ máa ṣèṣe pé wílígánsì ni ọ́. Wọ́n lọ béèrè lọ́dọ̀ àwọn máa sọta ráǹkì tó wà kò kéré láì sọ ọlọ́pàá. Akramakumullah, bẹ́ẹ̀ lẹ́nìkan sè nínú Ramadan kan tó dé ní máa sọ pé bàbá ẹ̀ wò mí, bàbá ẹ̀ wò mí. Mo ní kí ló dé tí màá wò ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ló bá ní kí n sáwò, mo bá wò, gbogbo aṣọ kún fẹ́ jẹ. Ah, kí ló dé? Ó ní àwọn jà ní nínú Ramadan, ẹ jà tala ní kọ́ sá. Wọ́n wá ní sẹ́ kí ni ìdájọ́ sùyàmù? Mo ní kí ló dé tó fi kọ́kọ́ jà? Wọ́n lù tẹ́ tátí tí ẹ̀jẹ̀ ń jáde ní gbogbo mú ẹ̀. Ṣé mo pé ẹ̀sẹ̀ lomi ní agbára bí kéèyàn tọ́ bíríkìlẹ́yà. Àwọn bíríkìlẹ́yà ń tiwọn ọwọ́ báyìí ni wọ́n fi máa bu símẹ́ǹtì láì ṣe gàrí. Ẹ ti rí tí ọwọ́ ti tó ti di pákó, masha Allah. Ọwọ́ àlọ́ tọrọ eléyìí ó kó fún gbogbo aṣọ kún fẹ́jẹ̀, wàhálà aṣọ funfun ó ti di gbogbo ògèdè ẹ̀jẹ̀. Ẹ dákun, kí la bá débẹ̀ gan tí ò tiẹ̀ sí Ramadan? Kí lọ bá débẹ̀? Kí lọ bá débẹ̀? Tọ́sà ti múra kọ́ lọ lébẹ̀ kíyàwó rẹ̀ ó rí ọ. Kí ló dé? Ẹja ẹ ṣubú nísọ alápàtà ni àbí báwo? Kí ajá ẹja wọn á lù yín tó báyìí ẹ̀ ń sún bẹ̀. Sẹ́wọ̀n kéèyàn tó tún jẹ́ kù kànú. Aha, torí di eléyìí báyìí, ṣọ́ra rẹ o, má jà. Ẹni tí ń sọ siyam kì í jà. Torí pé ta ló fẹ́ kanra mọ́? Ṣé òun ṣe fẹ́ nìkan ni? Ṣebí Allah azza wa jalla ló ń ṣe fún o, bùkátà láti kanra.